Bọ́ǹbù Ìbàdàn, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa fura o. Àwọn kan nínú àwa Yorùbá níwà kan, ìwà kárò òótọ́ ká má sọ ọ́, kárò ohun tí ò dára ká bò ó mọ́ra. Èyí tó tiẹ̀ mọ́rọ̀ náà burú ni pé kì í ṣe nítorí ìbẹ̀rù tàbí pé àgbàbẹ̀tẹ́lẹ̀ la ṣe máa ń ṣe bẹ́ẹ̀. A máa ń ṣe bẹ́ẹ̀ nítorí àánú. Àtiwọ́ ó lè ṣẹlẹ̀ sáwa náà ni. Bí Yorùbá bá rẹ́ni tó ń jalè, kàkà kí wọ́n panupọ̀ bá wí, àwọn míì ò ní ẹ mọ̀ bóyá ebi ló ń pa á tó fi ń jalè. Bébi bá ń pààyàn, ṣó lè ní kàn ni? Bí wọ́n bá rẹ́ni tó ń ṣayédèrú oògùn, tó ń lu jìbìtì, tó ń hùwà àbàjẹ́ míì láwùjọ, kàkà kí wọ́n jáde sọ fáwọn agbófinró, wọn ó dákẹ́ ni. Bí wọ́n bá sì rẹ́ni tó fẹ́ẹ́ táṣìírí irú ìwà búburú bẹ́ẹ̀, wọn ò ní kí ló kàn án, ṣó fẹ́ẹ́ dínà oúnjẹ mọ́ ọ ni, ṣó fẹ́ẹ́ ba tiẹ̀ jẹ́ ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìwà pé ká má fẹ́ẹ́ ba tèèyàn jẹ́, bó tilẹ̀ já burú lẹni náà ń ṣe. Ìwà náà ló fohun tó ṣẹlẹ̀ ńbàdàn yìí o. Bọ́ǹbù ló búnú ilé ń Bódìjà ńbàdàn. Bẹ́ẹ̀ ni kì í ṣe bọ́ǹbù kékeré. Àwọn bọ́ǹbù ńláńlá tí wọ́n fi máa ń fàpáta àtilẹ̀ líle ni. Àwọn awa góòlù ni wọ́n tọ́jú bọ́ǹbù náà sínú odidi ilé kan. Ó sì dájú pé kì í ṣọjọ́ tí bọ́ǹbù yìí ró ló délé náà. Bẹ́ẹ̀ ni kì í ṣègbà àkọ́kọ́ rèé tí wọ́n ti ń kó bọ́ǹbù sínú ilé yẹn. Ohun tó bá yàn nínú jẹ́ ń bẹ̀ gan-an nìyẹn. Báwo lèèyàn ó ṣe rúrú àwọn bọ́ǹbù tó pọ̀ tó bẹ́ẹ̀ yẹn wọnú ilé kan táwọn èèyàn agbègbè náà kankan kò ní rí i? Báwo làwọn àjèjì tí ṣe ọwọ́ wọn ò mọ́ ó ṣe wà nínú ilé kan láàrin ìlú ńlá bẹ́ẹ̀ táwọn ará agbègbè náà ò sì ní í mọ kinní kan? Kí ni iṣẹ́ àwọn fìjìláńtẹ́ àtọlọ́dẹ àdúgbò? Kí ni iṣẹ́ àwọn CDA? Kí ni iṣẹ́ àwọn ẹgbẹ́ láńlọ́ọ̀dù? Kí làwọn ará àdúgbò wọ̀nyí ń ṣe? Ẹni tó bá ṣọ́ra ẹ̀ lọ́lọ́run máa ń ṣọ́. Báwọn aráàlú bá ti ṣe ṣọ́ra wọn náà lọ́lọ́run yóò fi ṣọ́ wọn. Nígbà tá a bá wà láyìíká kan tí nǹkan aburú bá ń ṣẹlẹ̀ tá a bá tètè sọ̀rọ̀, bára alé ẹni bá ń jẹ kòkòrò tó burú tá a kò bá a wí ni o, ń hẹ́rẹ́ rẹ̀ ò ní jẹ́ káwa pàápàá sùn lóru. Ìjọba Mákindé ò gbọ́dọ̀ mọ́rọ̀ yìí ń kékeré rárá. Wọ́n gbọ́dọ̀ túṣu ọ̀rọ̀ náà désàlẹ̀ kòkò pátá ni. Wọ́n gbọ́dọ̀ mọ bàbá onílé yìí. Bí bàbá onílé náà bá sì ti kú, wọ́n gbọ́dọ̀ mọ àwọn ọmọ tí wọ́n ń ṣàkóso rẹ̀. Lẹ́yìn èyí, wọ́n gbọ́dọ̀ méjẹ́ǹtì tó gbélé fáwọn ará Mali tí wọ́n ní wọ́n kó bọ́ǹbù sínú ilé láàrin ìgboro. Ní gbogbo agbègbè Bódìjà yìí ni wọ́n ròyìn báwọn ará Mali, Gambia àti Senegal ṣe pọ̀ tó. Wọ́n sì ròyìn páwọn ni wọ́n ń sanwó ilé tó pọ̀ jùlọ ní gbogbo agbègbè yìí. Ẹ́jẹ̀ǹtì wo ló gbélé fún wọn? Èèló ló gbà? Ṣé ẹ́jẹ̀ǹtì náà ṣàyẹ̀wò sí wọn dáadáa láti mọ ibi tí wọ́n ti wá, iṣẹ́ tí wọ́n ń ṣe, àti bóyá wọ́n níwèé ìjọba láti máa ṣerú iṣẹ́ bẹ́ẹ̀? Ó pọn dandan kéjẹ́ǹtì tó bá gbélé fáwọn èèyàn báyìí jìyà o. Èyí ó fòpin síwà burúkú, ìwà olè, aláìláàánú àtàìnífẹ̀ẹ́ ìlú ẹni tó kọ́wọ́ ọ̀pọ̀ àwọn tí wọ́n ń ṣe ẹ́jẹ̀ǹtì yìí. Bẹ́ẹ̀ ni gidi bá fẹ́ gbalé, wọn ò jẹ́ gbé fún un. Kò sì sádéhùn tí wọ́n ti lè ṣe tẹ́lẹ̀. Tí wọ́n bá ti ráwọn àlejò tí ó sanwó ńlá, wọn ó gbàgbé àdéhùn náà ni. Wọn ó sì gbélé fẹ́ni tí ó padà wá ṣekú pa wọ́n ni. Bó bá já wọn nìkan ni ó ṣekú pa, ṣé ìbá dára? Ṣùgbọ́n èyí tó ṣẹlẹ̀ ń Bódìjà yìí fi hàn pé òun ló mọ̀ kì í mọ lóun nìkan. Àkóbá ni kì í kó bági inú igbó. Èèyàn ni ó kó bá. Àwọn ẹ́jẹ̀ǹtì ti fi tiwọn kó bá àwọn aráàlú. Wọ́n ti pọ̀pọ̀ èèyàn. Wọ́n sì ti ba ayé àwọn míì jẹ́ nípa fífi dúkìá wọn ṣòfò láìṣẹ̀ láìrò. Èyí tó sì lé ń bẹ̀ ni pé kì í ṣe ilé tí bọ́ǹbù ti ró ń Bódìjà yìí nìkan ni bọ́ǹbù wà. Ó wà láwọn ilé míì táwọn ẹ́jẹ̀ǹtì yìí ti gbé fáwọn ará Mali, ará Gambia, níbi tí gbogbo èrò Ìbàdàn ti gbọ́dọ̀ fura rèé, táwọn ọmọ Yorùbá sì gbọ́dọ̀ máa fura lápapọ̀. Bí bọ́ǹbù bá kúnnú ilé ńbàdàn bẹ́ẹ̀, ta ló sọ pé kò sínú ìlú míì? Ta ló sọ pé kò sí nílẹ̀ Yorùbá yíkáyíká? Ohun tí gbogbo Yorùbá sì ṣe gbọ́dọ̀ máa fura nìyẹn. Kí wọ́n mọ àwọn àlejò tó ń gbé láàrin wọn, kí wọ́n mọṣẹ́ tí wọ́n ń ṣe, kí wọ́n mọrú èèyàn tí wọ́n jẹ́ àti ibi tí wọ́n ti wá, kí wọ́n sì rí i pé wọ́n mọrú ẹrù tó ń kó wọlé tó ń kó jáde. Ìfura lóògùn àgbà. Ìfura kan ò sì sí níbì kan jà wá ara wa náà lọ. Ẹni tó bá rí nǹkan kó sọ fáwọn àgbà àdúgbò bí ò bá lè tọ̀jọba lọ. Ẹ̀ ń bá sì lè dọ́dọ̀ ìjọba kó tètè bá wọn sọ̀rọ̀, kó má dòun tá à ń gbélé gbọ̀fà láì lọ sójú ogun. Ikú oró ò ní pa wá o, ṣùgbọ́n káwa náà má fọwọ́ ara wa tàbí kíta fọ̀ràn síra wa lọ́rùn. Ọlọ́run yóò dáríjì àwọn tó kú, yóò sì tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Ọlọ́run yóò fòfò rẹ̀mí àwọn tí wọ́n ṣòfò dúkìá. Ọlọ́run yóò sì tú gbogbo ẹni tí bànújẹ́ borí ọkàn wọn nínú. A ò ní rí bí ń bàdàn mọ́ àti ń bi gbogbo ńlẹ̀ Yorùbá yíkáyíká.
Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.